إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أدوقفون ألم أترى الصلاة فون أنبوى محمد صلى الله عليه وسلم. Pẹ̀lú ọlọ́wọ́ bá a tún máa rárá wa létí àwọn nǹkan tí a ti bára wa sọ tẹ́lẹ̀, torí wípé ọmọ ènìyàn onígbàgbé ni wá. Ọlọ́wọ́ bá bá alékẹ́ ọlánàdẹ́ sọ nínú Al-Qur'an al-Karim ipe wa zakir fa inna dhikra tanfa'ul mu'minin. Ọlọ́wọ́ bá ní rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, ṣe ìrántí, torí pé ìrántí nǹkan tí ó máa wúlò fún àwọn olùgbàgbọ́ òdodo ni. Èyí tí a máa fi bára wa sọ̀rọ̀ òun náà ni pé tá a bá ní kí a wo oṣù tí a wà yìí, òun náà ni oṣù Zulqa'da. Tá a bá fi rí bí ọjọ́ mélòó kan pẹ̀lú ògo Ọlọ́run Ọba, abẹ́lọ́wọ́ Ọba subhanahu wa ta'ala kó fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà ara, a máa bọ́ sínú oṣù Dhul-Hijjah, èyí tó ń ṣe oṣù kejìlá nínú oṣù àwa mùsùlùmí. Oṣù kejìlá yìí ó dẹ̀ jẹ́ oṣù tí ó jẹ́ oṣù ọ̀wọ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bí Ọlọ́run Ọba ṣe sọ fún wa nínú Al-Qur'an al-Karim ipe inna iddata shuhuri inda Allah 12 shahran fi kitabillah yawma khalaqa as-samawati wal arda. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ní òǹkà oṣù lọ́dọ̀ Ọlọ́run Ọba 12 ni wọ́n, fi kitabillah, nínú tírà Ọlọ́run Ọba, yawma khalaqa as-samawati wal ard, láti ọjọ́ tí Ọlọ́run Ọba ti dá sánmà àtilẹ̀. Minha arba'atun hurumun. Ọlọ́run Ọba ní mẹ́rin nínú àwọn oṣù 12 yìí ó jẹ́ oṣù àbẹ̀wọ̀. Fala tadhlimu fihinna anfusakum. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ní minha arba'atun hurumun, mẹ́rin bẹ́ẹ̀ ó jẹ́ oṣù àbẹ̀wọ̀. Zalika dinul qayyim, eléyìí ni ẹ̀sìn tó ṣe wípé ó jẹ́ ẹ̀sìn tó dúó déédé. Fala tadhlimu fihinna anfusakum, ẹ má ṣe àbùsí fúnra yín bẹ́ẹ̀. Eléyìí tí Ọlọ́run Ọba àlékí ọlá tí ó sọ fún wa yìí, ó jẹ́ ká mọ̀ wípé àwọn oṣù mẹ́rin kan wọ́n jẹ́ oṣù àbẹ̀wọ̀. Lára oṣù mẹ́rin tó jẹ́ oṣù àbẹ̀wọ̀ yìí, òun náà ni oṣù tí a wà nínú rẹ̀ yìí, oṣù Dhul-Qa'da. Bákan náà oṣù tí a fẹ́ mú tó ń ṣe oṣù Dhul-Hijjah, àti tí a mú lẹ́yìn rẹ̀ tó ń ṣe oṣù Al-Muharram. Èyí tí a ti kọjá òun ni oṣù Rajab. Oṣù Dhul-Hijjah tí a wà nínú rẹ̀ yìí, ó jẹ́ oṣù tó pàtàkì púpọ̀, tó ṣe wípé àwọn iṣẹ́ olóore ó ń bẹ nínú rẹ̀. Eléyìí ni ta fẹ́ fi rárá wa létí, bó tiẹ̀ jẹ́ pé nǹkan tí a máa ń rìpíìtì ní ọdọọdún ni, ṣùgbọ́n látara wípé ọmọ ènìyàn onígbàgbé ni wá.
Bẹ́ẹ̀ ni ó pàtàkì púpọ̀ ká má jẹ́ kí àǹfààní inú oṣù yìí kó jẹ́ nǹkan tí ó bọ́ fún wa. Kọlọ́ọ̀bá subhanahu wa ta'ala kó ṣe rọrùn fún wa. Anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ ká mọ̀ pàtàkì oṣù tí a fẹ́ mú yìí, débi wípé ìgbà tí Ọlọ́run bọ́bá àlékí ọlá tí ó búra nínú Alkùránul Karim, Ọlọ́run ọba ní walfajri walayalin ashri. Ọlọ́run ní òun búra pẹ̀lú walayalin ashri, àwọn òru 10 kan, òru ọjọ́ 10. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ́ ní tafsir wọ́n ní òru ọjọ́ 10 tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala ń sọ nínú áyà yìí, òun náà ni ashru dhil-hijja, àwọn ọjọ́ 10 oṣù tó bẹ̀rẹ̀ oṣù dhil-hijja. Eléyìí sọ fún wa pàtàkì àwọn ọjọ́ yìí, torí pé búbúra tí Ọlọ́run bá fún wọn búra, eléyìí sọ pàtàkì wọn fún wa. Bó ti ẹ̀jẹ́ wípé àwa gẹ́gẹ́ bí ẹ̀dọ́ Ọlọ́run ọba kò tọ́ fún wa láti fi nǹkan mí búra yàtọ̀ sí Ọlọ́run ọba, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó fi kọ́ wa. Ṣùgbọ́n Ọlọ́run ọba máa búra pẹ̀lú àwọn ẹ̀dá rẹ̀ láti sọ pàtàkì àwọn nǹkan wọ̀nyí. So walayalin ashri, àwọn òru ọjọ́ 10, that is ọjọ́ 10 oṣù Zulhijjah, Ọlọ́run ọba fi wọ́n búra. Ọjọ́ 10 oṣù Zulhijjah yìí, àwọn nǹkan àǹfààní tó jẹ́ àwọn nǹkan tí ó wúlò fún wa ó pọ̀ nínú rẹ̀. Èyí tó jẹ́ èyí tó ń bẹ fún gbogbo àwa tá jẹ́ mùsùlùmí lápapọ̀, àti tó ń bẹ fún àwọn kan nínú wa, àwọn tó ṣe wípé wọ́n ó pẹran tí a mọ̀ sí ẹran iléyá. Bákan náà, àwọn àǹfààní tó ń bẹ fún àwọn tí wọ́n ó ṣe ìrìn àjò lọ sí ilẹ̀ mímọ́. Ẹnìkọ̀ọ̀kan wa náà la gbọ́dọ̀ gbìyànjú láti lè ṣe àǹfààní nínú oṣù yìí. Anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam ó ń sọ̀rọ̀ nípa pàtàkì oṣù yìí, pàtàkì ọjọ́ 10 tó bẹ̀rẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí al-Imam al-Bukhari rahimahullahu ta'ala wọ́n ṣe gbà wá nínú hadith Abdullahi bin Abbas radiyallahu anhu látọ̀dọ̀ òjíṣẹ́ ọlọ́ọ̀bá Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà àwọn afá aládìsí mi náà wọ́n rí kọ́ di hadithi ipi òjíṣẹ́ ọlọ́wọ́ bá ní ma min ayyamin al'amalu salihu fihinna ahabbu ilallahi min hadhihi al-ayyam. Òjíṣẹ́ ọlọ́wọ́ bá ní kò sí àwọn ọjọ́ kan nú àwọn ọjọ́ ayé tó ṣe wípé téèyàn bá ṣiṣẹ́ dáadáa nínú àwọn ọjọ́ wọ̀nyí tí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ rẹ̀ bí iṣẹ́ dáadáa téèyàn bá ṣe nínú àwọn ọjọ́ wọ̀nyí, yàní ashra dhil hijja, that is ọjọ́ 10 tó ṣe wípé ó bẹ̀rẹ̀ oṣù dhil hijja. Ìgbà tí òjíṣẹ́ Ọlọ́run ọba tó sọ gbólóhùn èyí, àwọn sahaba ridwanullahi alaihim wọ́n ní wala jihadu fi sabilillah. Ìrí òjíṣẹ́ Ọlọ́run ọba, ẹ ti sọ̀rọ̀ ń pa kéèyàn lọ participate nínú ogun tó bá tẹ̀sìn mu, ogun tí anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam tí ó já, àti tí àwọn sahaba radwanullahi alaihim tí wọ́n já, àti tí àwọn ẹni rẹ̀ tí wọ́n já, yàtọ̀ sí àwọn ogun pátípátí tí àwọn kan láwọn fi ń defend Islam tí wọ́n ń ṣe tán fi ń sọ àwa mùsùlùmí lẹ́nu. Wọ́n ní ilé òjíṣẹ́ Ọlọ́run ọba, ṣé yẹn náà ní láádá, àbí láádá yẹn náà ju kéèyàn ṣiṣẹ́ olóore nínú àwọn ọjọ́ 10 oṣù Zulhijjah? Òjíṣẹ́ Ọlọ́run ọba ní walal jihadu fi sabilillah. Kódà kéèyàn ṣe àwọn ṣe oló, kéèyàn ṣe jihadi nínú sí ojú ọ̀nà Ọlọ́run ọba kò tó eléyìí. Òjíṣẹ́ Ọlọ́run ọba wá ní illa rajulun kharaja bi nafsihi wa malihi. Èyí tá lè fi wé lẹni tó ṣe wípé ìgbà tó wọn olóhun ń lọ sí jihad, ó lọ, ṣùgbọ́n ojú ogun yẹn kharaja bi nafsi wa mali wa lam yarji min dhalika bi shay, ṣùgbọ́n kò padà sílé, gbogbo dúkìá tó mú lọ àtòun gan fún rẹ̀ ní gbogbo wọn tán sójú ogun ni. That is, ẹni yẹn kúkú ṣẹ̀yídí. Ẹni tá lè sọ wípé Ó ṣiṣẹ́ olóore tó dàbí iṣẹ́ olóore téèyàn ṣe nínú ọjọ́ 10 tó bẹ̀rẹ̀ oṣù Zulhijjah ni. Eléyìí sọ fún wa pàtàkì ọjọ́ 10 tó bẹ̀rẹ̀ oṣù Zulhijjah yìí. Ṣùgbọ́n nǹkan tí ó ṣe ní láàánú òní pé ọjọ́ 10 ilé wa tó ṣe pé yóò bẹ́ lómi láyé, ẹni ó dẹ̀ ló ń lòkulò àwọn nǹkan kí nǹkan ni ó lo àsìkò yìí fún, bí à ń gbọ́gbọ́ kúgbọ́ nú orin, à ń kọ́kọ́ kúkọ́ nú orin, àti gbogbo àwọn nǹkan tí yóò lè wúlò fún wájú Ọlọ́run Ọba, tó ṣe pé ẹ̀ṣẹ̀ ni ó tún jẹ́ fún wájú Ọlọ́run Ọba. Ṣùgbọ́n mùsùlùmí tó máa ń tó ń torí ẹ̀bẹ̀ lórí ẹ̀lẹ̀ ayé, ìpè Ọlọ́run Ọba ni wa ma khalaqtul jinna wal insa illa liya'budun, ní ìdálùjẹ̀nú àtẹ̀yàn fún kankan bí ó bá ń ṣe fún ìbáadẹ̀ mi Ọlọ́run Ọba. Yóò máa mọ àwọn àsìkò wo lòun lè seize opportunity láti lè fi súnmọ́ Ọlọ́run Ọba dáadáa. Àsìkò náà ló dé yìí, àsìkò náà ló ń bọ̀ wáyìí. Abẹ́lẹ́wọ̀n Ọba subhanahu wa ta'ala kó jẹ́ kó bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wa láyọ̀ àti àlàáfíà ara. So anabuwa Muhammad sallallahu alaihi wasallam ó encourage àwọn sahaba radwanullahi alaihim síbi utilize ọjọ́ 10 tó bẹ̀rẹ̀ oṣù Zulhijjah yìí. Iṣẹ́ olóore tí yẹn bá lè ṣe, èyàn fẹ́ gbáwẹ̀ ni, èyàn fẹ́ ṣe ìtọrẹ àánú ni, èyàn fẹ́ ka Al-Qur'an Karim ni, ó fẹ́ ṣe ìrántí Ọlọ́run Ọba ni, gbogbo ṣe olóore tí yẹn bá mọ̀, opportunity ní láti lè ṣiṣẹ́ olóore yìí. Òun ló jẹ́ pé nínú àwọn ẹgbà wá mi tí al-Imamu Tabarani rahimahullahu ta'ala tí wọ́n gbà wá nínú hadith Abdullahi bin Abbas radiyallahu anhu nípa pàtàkì ọjọ́ 10 yìí nínú al-Mu'jam al-Kabir, àlékún bẹ́ ipe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní fa'akthiru mina tahmidi wa takbiri wa tahlil, ẹkún fún ìgbé Ọlọ́run Ọba tóbi, ẹkún fún ìmáṣe la ilaha illallah, ẹkún fún ìmáṣe subhanallah, ẹkún fún ìmáṣe Alhamdulillah. Tí ọjọ́ 10 ìbá ti wọlé, ta gbọ́gbára pé wọ́n rí oṣù Zulhijjah, ìmá gbé Ọlọ́run Ọba tóbi, ìmá ṣàfọ̀mọ́ Ọlọ́run Ọba, ìmá ṣe la ilaha illallah, ká jẹ́ kí eléyìí pọ̀ nínú ṣe sí wa, ká máa rántí nǹkan tí Ọlọ́run Ọba ọba àlékiọlá tí ó fẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni dáadáa tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó fẹ́ kárí nínú ọjọ́ 10 oṣù Zulhijjah yìí. So ìmọ̀ràn tí Ọlọ́run Ọba nǹkan tó dáa púpọ̀ ni. Àsìkò tí ó kìí ṣe ọjọ́ 10 oṣù Zulhijjah ká máa rántí Ọlọ́run Ọba, nǹkan tẹ́sí encourage wa fún ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní la yazalu lisanuka ratban min dhikrillah, ahọ́n rẹ̀ kò níyẹ kò nígbò tí ó jẹ́ nǹkan tí ó máa lẹ̀ min dhikrillah, níbi máa rántí Ọlọ́run Ọba. Bákan náà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní liyattakhidh ahadukum, kíní kálukú yín kó gbìyànjú àti ní qalban shakiran, ọkàn tí ó jẹ́ ọkàn tí dúpẹ́, tí mórí Ọlọ́run Ọba, tó máa rántí Ọlọ́run Ọba ń gbogbo ìgbà tí ó máa dúpẹ́ fún Ọlọ́run Ọba. Walisanan dhakiran, bákan náà àwọn tó ṣe wípé máa rántí Ọlọ́run Ọba, àwọn máa rántí Ọlọ́run Ọba, bẹ́ẹ̀ ni ọkàn ó máa dúpẹ́ orí Ọlọ́run Ọba lé lórí. Yóò máa wo rẹ̀ wípé orí Ọlọ́run Ọba nǹkan tó pọ̀ lórí òun ni, tó ń gbọ́dọ̀ máa dúpẹ́ rẹ̀ pẹ̀lú ọkàn òun. Bákan náà ń gbọ́dọ̀ máa dúpẹ́ rẹ̀ pẹ̀lú ahọ́n òun, pẹ̀lú pé kó máa fi ahọ́n ṣe àzíkiri fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Walisanan zakiran wa zawjatan salihatan, bákan náà kí n kálukú yín kó gbìyànjú àti fẹ́yàwó dáadáa, tu'inuhu ala amri al-akhirah, yàwó tó ṣe pé yóò máa tí lọ síbi alámọ̀rí òyì alkiyama rẹ̀, yóò máa tí lọ síbi nǹkan ẹ̀sìn. Mùsùlùmí tó ṣe pé kò rí yàwó gidi fẹ́, yàwó tó ṣe pé ibi tí Alkùránì ń darí ẹ̀ lọ, òun darí rẹ̀ kúrò ń bẹ̀ ni. Yàwó tó ṣe wípé ibi tí anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam tó ń pè lọ, yàwó yẹn ń darí ẹ̀ kúrò ń bẹ̀, kò ń ṣe yàwó gidi nu. Ṣùgbọ́n yàwó gidi ni yàwó tó ṣe wípé yóò máa rántí, yóò máa rán wa létí ìsúnmọ́ Ọlọ́run Ọba, yóò máa rán wa létí ìmá ṣe ìrántí Ọlọ́run Ọba.
Bó wá ní ìrántí Ọlọ́run Ọba ní àwọn ọjọ́ 10 tó bẹ̀rẹ̀ oṣù Zulhijjah yìí, ó túmọ̀ sí pé nǹkan tó pàtàkì púpọ̀ ni. Òun ló fà tó fi jẹ́ pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala náà ó fi eléyìí rinlẹ̀ fún wa gẹ́gẹ́ bá ṣe padà máa ṣàlàyé fúnra wa. Lára àwọn nǹkan tí a tún lè lò nínú oṣù yìí, nínú ọjọ́ 10 oṣù Zulhijjah yìí, òun náà ni pé ìmá gba àwẹ̀. Anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí al'imamu Abu Dawud rahimahullahu ta'ala bí wọ́n ṣe gbà wá nínú hadithu Musalama radiyallahu anha, àbí kan lára àwọn yàwó anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam, wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run ọba kánà yasumu tis'a dhil hijja, a máa gba ọjọ́ 9 tó ṣe wípé ó bẹ̀rẹ̀ oṣù Zulhijja. Kánà yasumu tis'a dhil hijja, a máa gba ọjọ́ 9 tó bẹ̀rẹ̀ oṣù Zulhijja. Torí kí ni pàtàkì rẹ̀, òun náà ló fi máa ń gbà. Eléyìí náà sọ fún wa pé àwa náà lè máa gba àwẹ̀ nínú ọjọ́ 10 oṣù Zulhijja yìí. Ó kàn jẹ́ pàà ní gba ọjọ́ kẹwàá ni, torí pé ọjọ́ kẹwàá yóò jẹ́ ọjọ́ ọdún tí ó yẹ kí a gba àwẹ̀. Ọjọ́ kẹwàá, ọjọ́ kọkànlá, ọjọ́ kejìlá, ọjọ́ kẹtàlá, àsìkò wọ̀nyí àsìkò jíjẹ múmu ni, àsìkò dùnú, àsìkò ayọ̀ ni fún àwa mùsùlùmí. Ló fi jẹ́ pé anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam ó ní a'zamu al-ayyami inda Allahi yawmun nahari wa yawmul qarr. Ọjọ́ tó fi tóbi jù lọ́dọ̀ Ọlọ́run Ọba, òun náà ni yawmun nahar, ọjọ́ táwọn èèyàn ń gúnran, àwọn aráalé wọ́n ń gúnran, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ájì náà ń gúnran. Bákan náà wa yawmul qarr, àti ọjọ́ kọkànlá, ọjọ́ méjì ó jẹ́ ọjọ́ tó pàtàkì púpọ̀. Bákan náà anábọ̀wá Muhammad sallallahu alaihi wa sallam ó jẹ́ ká mọ̀ wípé ayyamu tashrik ayyamu aklin wa shurbin wa dhikrillah. Ayyamu tashrik òun náà ni ọjọ́ tí àwọn èèyàn máa sá ẹran tí wọ́n bá pa, wọ́n fi ń pè ní ayyamu tashrik, ọjọ́ tí wọ́n sá àwọn ẹran sí òrùn. Òun náà ni ọjọ́ kọkànlá, ọjọ́ kejìlá àti ọjọ́ kẹtàlá. Òjíṣẹ́ Ọlọ́run bá ní ayyamu aklin wa shurbin wa dhikrillah, ọjọ́ jíjẹ múmu àti ìrántí Ọlọ́run ọba ni. Ayyamu aklin wa shurbin wa dhikrillah, ọjọ́ jíjẹ múmu àti ìrántí Ọlọ́run ọba ni. Tó túmọ̀ sí pé condition tí mùsùlùmí bá ń bẹ yóò máa rántí Ọlọ́run ọba, oúnjẹ yóò rántí Ọlọ́run ọba, ó mu yóò rántí Ọlọ́run ọba. So ló ń jẹ́ pé ìyá wa Aisha radiyallahu anha ó ń sọ̀rọ̀ nípa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní kánà Rasulullah sallam yadhkurullaha fi kulli ahyani. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní gbogbo condition rẹ̀ ní a máa rántí Ọlọ́run ọba. So eléyìí sọ fún wa pàtàkì ìrántí Ọlọ́run. Kí la fẹ́ lò ní pé ọjọ́ kẹwàá kò sínú ọjọ́ tá a fi ń gbàwẹ̀. Ló fi jẹ́ pé ìyá wa Aisha radiyallahu anha ó ní lam yurakhas fi ayyami tashriqi an yusamna illa liman lam yajid al-adha. Ẹni tí ó lè gbàwẹ̀ ní ọjọ́ kọkànlá, ọjọ́ kejìlá àti ọjọ́ kẹtàlá oṣù Zulhijja lẹni tó ṣe wípé ó ṣiṣẹ́ Hajj, kò wá ní agbára àti pẹ̀ẹ̀ran àdáyá tó yẹ kó pa. Irú èèyàn bẹ́ẹ̀ ó lè gbọ́ ọjọ́ kọkànlá, ọjọ́ kejìlá àti ọjọ́ kẹtàlá, yóò padà wá gba 10 tó bá padà sí ìlú rẹ̀, kó máa jẹ́ àwẹ̀ ọjọ́ 10 tí ó máa bẹ ní ipò ẹran tí ó lè pa. Ṣùgbọ́n ẹni tó ń bẹ ńlé, ọjọ́ jíjẹ múmu àti ìrántí Ọlọ́run ọba ni. A sọ pé mo kúndùn máa gbàwẹ̀, káwálà gbàwẹ̀ ní ọjọ́ kọkànlá àti ọjọ́ kejìlá àti ọjọ́ kẹtàlá, eléyìí ó ń ṣe nǹkan tó bójú mu. Ṣùgbọ́n ìrántí Ọlọ́run ọba nǹkan tá a máa ṣe ni. Ṣùgbọ́n láti ọjọ́ kìíní oṣù Zulhijja títí wọ ọjọ́ kẹsàn-án, ọjọ́ àwẹ̀ ni, pàtàkì lọ fún àwa tí a ń bẹ ńlé láti gba àwẹ̀. So eléyìí jẹ́ nǹkan tó pàtàkì tó ṣe pé opportunity ni, ká má fojú kéré iṣẹ́ Ọlọ́run ọba, ká má fojú kéré iṣẹ́ olóore tá a lè ṣe, ká gbìyànjú láti lè seize opportunity. So èyí jẹ́ apá kan. Apá kejì òun náà ni wípé ẹni tí òun fẹ́ pẹran, irú èèyàn bẹ́ẹ̀ náà ó ní ẹ̀kọ́ tó ṣe wípé ó yẹ kí òun náà ní nípa oṣù tí a fẹ́ mú yìí. Anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam nínú hadith Umu Salama radiyallahu anha, ó ń sọ̀rọ̀ pẹ̀ni tí Ó bá fẹ́ pa ẹran. Ó ní idha ra'aytum hilala dhil-hijja, tẹ́ bá rí oṣù dhil-hijja, wa arada ahadukum an yudahiya, èèyàn kan ní wá ní ilé mi pé òun fẹ́ pẹran léyá, òun fẹ́ pẹran léyá, fala ya'khudhanna min sha'rihi wala min dhifrihi. Òjíṣẹ́ Ọlọ́wọ́ bá ní àtìgbà tí ọjọ́ kìíní bá ti wọlé, kúrò èèyàn bẹ́ẹ̀ kó má fa irun orí rẹ̀ àbí kó má gẹrun orí rẹ̀. Bákan náà kíró èèyàn bẹ́ẹ̀ má gé èékánná rẹ̀, nítorí pé kí ni? Ó ní àníyàn pé òun fẹ́ pẹran. Ẹni tó fẹ́ pẹran gẹ́gẹ́ là ń sọ, tó ṣe pé òun ni ẹni tó ní ẹran tán fẹ́ pa, kò ń ṣe àwọn mọ̀lẹ́bí rẹ̀, kò ń ṣe ìyàwó, kò ń ṣe ọmọ. Tó bá lè jẹ́ pé obìnrin náà ló ní agbára àti pẹran tó náà fẹ́ pa, ìtasọ̀ yìí náà ó applicable so náà, kó mọ́ lóun gé kúrò nùrùn ní àti first of the hijjah, bẹ́ẹ̀ náà kó mọ́ lóun agé kaná. So gbogbo tó bá fẹ́ ṣe, ó fẹ́ gé irun rẹ̀, ó fẹ́ gé kúrò nù rẹ̀, ó fẹ́ gé kaná rẹ̀, kó ṣe before first of Zulhijjah, nítorí pé kí ni? Kó lè rí ládàá iṣẹ́ ìjọsìn tó fẹ́ ṣe. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ni ó mọ ẹran tá ń pa pàtàkì rẹ̀. Ẹlòmíì ká kún pé fàájì ni, ẹlòmíì ká kún pé nǹkan gbádùn ni. Ló fi jẹ́ pé ẹrẹ́ lòmíì tó ṣe pé kò níkàkún fún kẹsìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ ẹran yìí náà ni tó bá ti rà á bí kó wọn fi jà káàkiri àdúgbò. Irú èèyàn báyìí kò mọ pàtàkì ẹran pípa. Ọlọ́run bá subhanahu wa ta'ala ni walbudna ja'alna lakum min sha'airillah. Ọlọ́run ní rankumi tẹ́ ń pa àtàwọn ẹran tẹ́ ń pa, àwọn Ọlọ́run ọba a ṣe kó máa jẹ́ lára min sha'airillah, àwọn iṣẹ́ ìjọsìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala, àwọn iṣẹ́ ìjọsìn tá a fi ń sin Ọlọ́run ọba. Ọlọ́run ọba ní àdídì ṣe wọ́n pé tẹ́ ẹ bá fẹ́ súnmọ́ wa, ẹ lè súnmọ́ wa pẹ̀lú ìpa àwọn rankumi, ìpa ẹran, ìpa màlúù, ìpa àgbò, ẹ lè súnmọ́ wa nítorí eléyìí. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní àwọn nǹkan wọ̀nyí fi alakum khair, dáadáa ń bẹ fún yín bẹ́ẹ̀. Eléyìí ni ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn understand. Ẹlòmí ó pé kákan pẹ́ran láti lè fi ṣe show off ni, láti lè fi ṣe fàájì. Ọlọ́run bá ní dáadáa ń bẹ fún yín ní nínú àwọn ẹran tẹ́ ń pa yìí. So ló fi jẹ́ pé tá a bá la fẹ́ pẹran súnmọ́ Ọlọ́run ọba, ẹran tó ṣe tá a bá pa afẹ́ fi súnmọ́ Ọlọ́run ni, oríṣi ẹran mẹ́ta náà ló wá ní ìtẹ́yàn máa pa tó ṣe pé a ní ẹran pípa ìsúnmọ́ Ọlọ́run. Kò ń ṣe pé ẹran pípa ipé afẹ́ládá ìtàbí sọ́rọ̀ kọ́ pọ̀ jantirẹrẹ, ṣùgbọ́n ẹran tó ṣe wípé Ọlọ́run ọba fẹ́ ká pa láti lè fi súnmọ́ ẹran oríṣi mẹ́ta ni. Àkọ́kọ́ òun ni ẹran iléyá tá ń pa fún àwọn tí wọ́n lọ ájì. Ìkejì òun ni ẹran àdáyá tí àwọn tó lọ ájì ń pa. Ìkejì nù. Ìkẹta ni ẹran àkíkọ̀ tá ń pa. Ẹran mẹ́ta yìí Ọlọ́run bá fẹ́ ká fi súnmọ́ Ọlọ́run, ká fi súnmọ́ òun ní ti pípa. Kò ń ṣe wípé nǹkan fàájì. Ẹran àkíkọ̀ ń ṣe tá ń pa ní nǹkan fàájì. Ló fi jẹ́ pé ẹlòmíì ńgbà tó bá pẹran yóò gbé fún àwọn ọlọ́tí kan máa mú, yóò lóun ṣe ìkómọ náà ni. Irú èèyàn bẹ́ẹ̀ ò mọ pàtàkì irú ẹran báyìí. Bákan náà ní ẹran iléyá àti ẹran ájì tá ń pa. Àwọn eléyìí ẹran tá a fi ń súnmọ́ Ọlọ́run ọba ni. Ẹ ṣùgbọ́n mo fẹ́ ṣe àwo màlúù máa pa, rànkúmi máa pa, kíníkà máa pa. Bó pa màlúù, ó lè ra màlúù, ó lè ẹran tútù náà, kò bá ìyàwó tó fẹ́ ṣe jẹ́. In fact kò affect ẹ̀ rárá. Bó bá lówó àti ra màlúù àti ra anything ní, bó ṣe wí pé yúgọ́tì ló bá pò fáwọn èèyàn tán mú bá láìfí, bó ṣe dàbírù ló pín fún wọn, kò affect ẹ̀ rárá. Torí pé kò sí nǹkan kan tó sọ pé tó bá ṣe ìyàwó gbọ́dọ̀ pẹran, kò ń ṣe ọ̀ràn èèyàn. Tó bá pa ẹran jíjẹ ni fine, o lè ní ládá tó bá ní lẹ́mìí wípé kí ni o fẹ́ gba ládá wájú Ọlọ́run Ọba. Ṣùgbọ́n ẹran tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó fẹ́ ká pa, eléyìí nǹkan tí a gbọ́dọ̀ mọ bó ṣe yẹ ká ṣe ni, a gbọ́dọ̀ mójútó ká ṣe bó ti tó àti bó ti yẹ. Sọ Ọlọ́run Ọba ní walbudna ja'alna lakum min sha'airillah. Ọlọ́run Ọba ní ẹran rànkúmí tẹ́ ń pa àtẹran àgbò àti àwọn ẹran yòókù náà tẹ́ ń pa, Ọlọ́run Ọba ní a ṣe fún yín kó mọ jẹ́ lára àwọn sha'airullah. Táwọn sọ pé sha'airullah, òun làwọn nǹkan tí Ọlọ́run Ọba pàtàkì. Ọlọ́run lè fẹ́ ká pàtàkì nǹkan tó ń bá pàtàkì. Ọlọ́run faman yu'azzim sha'airallah, àwọn nǹkan tí ó jẹ́ àwọn rights Ọlọ́run Ọba, àwọn nǹkan tó bá pàtàkì, Ọlọ́run lẹ́yìn tó bá pàtàkì rẹ̀, fa innaha min taqwal qulub, àmì pẹ́ nìyẹn páyọ̀ Ọlọ́run Ọba ni. So ló jẹ́ pé a fẹ́ pẹran léyà, má rí wípé o fẹ́ ṣe fàájì, tún àníyàn rẹ̀ ṣe láti sin lọ kí àsìkò yẹn tó tó. Tún àníyàn rẹ̀ ṣe. Ẹran léyà, ẹran tí yẹn pa tí yẹn fi súnmọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ni.
Sẹ́yìn tó fẹ́ pẹran léyá, lára àwọn nǹkan tí ó jẹ́ kí ládàá rẹ̀ kún dáadáa, òun ni pé kó má mú kúrò ń bí irun rẹ̀. Bákan náà, kó má gé èékánná rẹ̀ láti 1st of Zulhijjah. Tí èékánná rẹ̀ bá nídìí pé kó gé, kó gé before àsìkò gbà yẹn. Bákan náà, tí irun rẹ̀ bá nídìí pé kó gé, kó gé before àsìkò gbà yẹn. Ṣùgbọ́n tí 1st of Zulhijjah bá ti wọlé, ẹni tó fẹ́ pẹran léyá, kó má gé irun rẹ̀, bákan náà kó má gé èékánná rẹ̀. Ẹlòmíì lè wò pé ẹ kóhun tètè fárun gbọ̀n, irùngbọ̀n kò sí lára nǹkan tí à ń sọ̀rọ̀ ń pa rẹ̀. Irùngbọ̀n ń ṣe nǹkan téèyàn fá. Àmì ọkùnrin tó pé òun ni kó ní irùngbọ̀n. Eléyìí culture tí àwọn èèyàn kan ti gbé wá bá wa, òun ni pé ká máa fa. Ìgbà tó wọ́n tún gbé mi dé sí pé ká tún máa fa mọ́, àtún ní fa mọ́. Ṣùgbọ́n tó bá wá lórúkọ ẹ̀sìn, ìyẹn là á wò pé bígbà tó ṣe pé èèyàn wà backward àbí kò lajú. Bí ọjọ́ 3 sẹ́yìn, mo rí kan lára àwọn ọmọ olórí, kò tí ẹ́ ṣe kan, kò ṣe méjì mẹ́ta nú wọn náà ń dárùngbọ̀n sí ìsìn. Ẹ̀rà ìlúmínà tí ó jọ ẹni wọn ní sí táwọn ló mọ̀ dárùngbọ̀n sí, torí pé kò ń ṣe orúkọ ẹ̀sìn ló gbé wá, orúkọ in tó wà in vogue ni, orúkọ nǹkan tí ó di àṣà nísìn ni. Kọ́lọ́n bá kó ṣàánú wa. Tẹ́sìn bá ní ká ṣe nǹkan, àáfojú kéré ẹ̀. Ṣùgbọ́n tí àwọn èèyàn jẹ́gẹ̀jẹ̀gẹ́ kan bá gbé wá fún wa ní àgbà débi pé a lè gbádé level wípé ẹni tá a bá rí tó tún ṣe nǹkan tó wà contrary sí, a lè wípé ní ò lájú. Kí la fẹ́ ló ń bí eléyìí? Ó ní pé ẹlòmíà ní ẹ torí pé òun fẹ́ pẹran léyà, torí ẹ òun ò fi fárun gbọ̀n. So tó wá ti di pé òun pẹran tán gbára, yóò yọ bléèdì tí yóò fa. Ọ̀rọ̀ ọ̀rùn mọ̀kọ́lá ń sọ, irun orí òun ni tí a ń sọ. Bákan náà, irun abẹ́ eléyìí ni tí a ń sọ. Èékánná eléyìí ni tí a ń bára wa sọ. So ẹni tó mọ̀ pé òun fẹ́ pa ẹran léyà, òjíṣẹ́ ọlọ́ọ̀bá Muhammad sallallahu alaihi wasallam ó ní fala ya'khudhanna min sha'rihi wala min dhifrihi, kó má mú kankan kúrò níbi irun rẹ̀, bákanáà níbi èékánná rẹ̀. Náà ẹran tí hatta yudhiya, àfìgbà tó bá tó pa ẹran, tó bá tó pa ẹran. Náà ẹran tó ní kápá yìí náà ó lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí n ta ṣàlàyé fún wa pé ẹran ìjọsìn ni, kò ń ṣe ẹran fàájì. Àkọ́kọ́, irú ẹran tá a pa, onírú ẹran tá a pa. Ẹran tá a fẹ́ pa, ó ní iye ọdún tó gbọ́dọ̀ jẹ́. Ó kéré ju ẹni tó mọ̀ pé òun fẹ́ pa ẹran tó bá ṣe pé rànkúmí ló fẹ́ pa. Rànkúmí, èèyàn bíi méje lè parapọ̀ láti pa rànkúmí kan. Bákan náà, màálù, èèyàn bíi méje lè parapọ̀ láti pa màálù. Ẹni tó fẹ́ pa rànkúmí àbó fẹ́ pa màálù, rànkúmí tá a lè pa fún iṣẹ́ ìjọsìn iléyá tá ń sọ yìí kò gbọ́dọ̀ less than rànkúmí ọdún 5. Rànkúmí tó ọjọ́ orí ẹ̀ bá lẹ́sì sí yẹn kò wọ iléyá, kò wọ iléyá. Màálù tó bá lẹ́sì sí ọdún 2 kò wọ iléyá. Bákan náà, ẹran àgbò tó bá lẹ́sì sí ọdún 1, oṣù 6 kò wọ iléyá. Ewúrẹ́ tó bá lẹ́sì sí ọdún 1, òun ló wọléyá. So ẹni tí ó fẹ́ pe ewúrẹ́, ewúrẹ́ rẹ̀ gbọ́rọ̀ lẹ́sì ọdún 1. Ẹni tó fẹ́ pàgbò gbọ́rọ̀ lẹ́sì oṣù 6. Ẹni tó fẹ́ pa màálù gbọ́rọ̀ lẹ́sì ọdún 2. Ẹni tó fẹ́ pa rànkúmí, òun gbọ́rọ̀ lẹ́sì sí ọdún 5. Kò bá àjábó, kò bá àjákọ ní téèyàn pa bá láìfí. Ìran ẹran téèyàn lè pa fún iléyá òun lélẹ́yìí: rànkúmí, màálù, àgbò àti ewúrẹ́, máa wọn tí wọ́n jọ àgùntàn mọ́ra wọn. Gbogbo àwọn eléyìí, nǹkan tí a lè pa láti lè fi ṣe ìjọsìn yìí ni. Bákan náà, òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alaihi wasallam ó ní arba'un la tujzi fil adọ́yì. Ẹni fẹ́ pẹ̀rẹ̀ léyá, kó má pa irú ẹran mẹ́rin kan. Àkọ́kọ́ ni al-awra'ul bayyinu awaruha. Ẹni tó fẹ́ pẹ̀rẹ̀ léyá tó dẹ̀ fẹ́ fi ṣe ìjọsìn fún Ọlọ́run Ọba, kò gbọ́dọ̀ pẹ̀rún olójú kan táwọn èèyàn bá rí náà pẹ̀rún olójú kan lélẹ́yìí. So tó túmọ̀ sí pé kàtí àwa la fẹ́ pẹ̀rún tó jù méjèèjì ti fọ́, èyí ń ṣàrẹ̀ rárá. Ẹ̀rùn olójú kan ń ṣara rẹ̀. Ẹ̀rùn olójú kan tó clear pé eléyìí ẹ̀rùn olójú kan ni. Ìjọsìn eléyìí tá ń sọ yìí ó tá ń pè ní ẹran léyà, a lè fẹ́ ẹ̀rùn olójú kan ká fi ṣe ìjọsìn náà. Torí náà, ẹni tó lọ ń fẹ́ràn já tó ṣe pé wọ́n ti fọ́ ojú ẹran ẹyọ kan, kó mọ̀ pé ẹran yìí ò wọlé. Yàtọ̀ sí pé yóò jí àwọn wájú Ọlọ́wọ́n bá ipò ń fi ẹran ṣe ìṣekúṣe, ẹran yẹn kò tún lè pa fún ìjọsìn.
Bákan náà, òjíṣẹ́ Ọlọ́run bá Muhammad sallallahu alaihi wasallam oní wal arja'ul bayyinu arajuha, ẹran tá a tún máa pa fún léyà kó má jẹ ẹran tí ń ti rórí, tó ṣe wípé tẹ bá ń wò tó ń lọ ẹlẹ́ran yìí ti rórí. Bó wà ní ẹran tó ṣe wípé ẹsẹ̀ tiẹ̀ ti dá, èyí tó ń tiro wọlé yá, ká má ti sọ ẹran tí ẹsẹ̀ rẹ̀ tiẹ̀ ti wá dá. Sọ ẹni tó fi ẹran tó rà ṣe wàhálà débi pé ẹran ẹsẹ̀ yìí wá, ẹsẹ̀ ẹran yìí wá dá, kó mọ̀ pé ìjọsìn tá ń sọ yìí òun ò lè lo ẹran yìí fún. Bákan náà, òjíṣẹ́ Ọlọ́wọ́ ọba Muhammad sallallahu alaihi wasallam ó ní lára èyí tí a lè lò ní walmaridatu albayyinu maraduha, ẹran tí sàárẹ̀. Tó ẹran tí sàárẹ̀ kò ní jẹ́ kí ẹran náà kó dùn dáadáa. So ẹ̀sìn dẹ̀ fẹ́ ká lu ẹran tó dá láti lè fi ṣe ìjọsìn fún Ọlọ́wọ́n ọba. A mú ẹran kẹran láti lè fi ṣe ìjọsìn fún Ọlọ́wọ́n ọba. So eléyìí náà pàtàkì. Bákan náà, òjíṣẹ́ Ọlọ́wọ́n ọba ní walkasiru lẹ́tí látúnkì, èyí tí a tún lò kò gbọ́dọ̀ jẹ́ ẹran tó ṣe wípé kò ní bọ́gọ́, ẹran tó ṣe pé ó gbẹ, irú ẹran bẹ́ẹ̀ ò wọlé ya. Kàkà bẹ́ẹ̀ mọ́ pa ẹran tó bá ti mọ̀ pé ẹran tó fẹ́ pa kò ń ṣe ẹran tó fulfill àwọn qualities tá ń kàkàlẹ̀. Ìjọsìn ni, kò ń ṣe fàájì, ìjọsìn ni. Ẹni tí ó bá ti ní agbára àti parú àwọn ẹran tá kàkàlẹ̀ yìí, kìrò ẹni bẹ́ẹ̀ kó mọ́ wulẹ̀ pa ẹran. Bákan náà, lára nǹkan tí ó pàtàkì tí a gbọ́dọ̀ mọ̀ ní pé ẹran yìí tá a bá pa á náà, à ń pa á bìfọ́ ọ̀kan tó kírun. Lẹ́yìn ìgbà tán bá kírun tán náà máa ń pẹran. Òjíṣẹ́ Ọlọ́run bá Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹni tó bá fi lè pẹran síwájú kan tó kírun, ó ní ṣáàtú ka ṣáàtú láhmi, ẹran tó pa yẹn ẹran tó fẹ́ jẹ ni, kò ń ṣe ẹran ìjọsìn nìyí, kò ń ṣe ẹran ìjọsìn. Ṣáàtú ka ṣáàtú láhmi, ẹran tó pa yẹn ẹran tó fẹ́ jẹ ni. Ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam jẹ́ ká mọ̀ wípé man dhabaha, ẹni tó bá fi lè pa ba'da salah, lẹ́yìn ìgbà tí wọ́n bá kírun tán, òjíṣẹ́ Ọlọ́run bá ní faqad asaba nusk, irú èèyàn bẹ́ẹ̀ ni ó ṣe iṣẹ́ ìjọsìn. Ọlọ́run bá dẹ̀ jẹ́ kó yé wa nínú Al-Qur'an Karim, Ọlọ́run bá ní wa likulli ummatin ja'alna mansakan, Ọlọ́run ní a ṣe fún gbogbo ìjọ mansakan, iṣẹ́ ìjọsìn òun náà ni ìgúnran tó ṣe wípé wọn ó ṣe. So iṣẹ́ ìjọsìn ìgúnran yìí ni iṣẹ́ ìjọsìn téèyàn máa gbaládá lórí rẹ̀ ni. Ká tún àníyàn wa ṣe pẹ̀lú pípẹ́ran. Tá a bá wá pẹran yìí tán, Ọlọ́run bá subhanahu wa ta'ala ó jẹ́ ká mọ̀ wípé ńgbà tá a bá ń pẹran yìí, fadhkuru smallahi alayha sawafa, ìgbà tẹ́ ẹ bá tó wọn kalẹ̀ láti pa wọ́n, ẹ pa wọ́n lẹ́ni tí dárúkọ Ọlọ́run ọba sí wọn. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní fa idha wajaba junubuha, tó bá di pé àwọn ẹran yìí ẹ wá pa wọ́n tán, Ọlọ́run ọba ní fakulu minha, ẹ̀jẹ̀ ń bẹ. Bákan náà wa at'imu al-qani'a wal-mu'tar, àwọn tí ò ní ẹfun wọn bẹ, ẹni tí ò ní ẹfun wọn bẹ. Ẹni tí ò ní oríṣi méjì ni wọn, ẹlòmíì kò ní, ṣùgbọ́n ẹni tó ṣe wípé mọ́ tijú ni, tó kó rẹ̀ níjánu ni, tí ó ń yẹpẹrẹ rẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ ẹfun. Bákan náà wal mu'tar, ẹni tó lè wá bá yín gbé Alájì, gbogbo pẹpẹran léyà, ẹfẹ́ mi náà nu ẹran yín, ẹfun ru èèyàn bẹ́ẹ̀ náà, ẹ̀yin náà ẹ̀jẹ̀ ń bẹ́. Ọlọ́ni fakulu minha, ẹ̀jẹ̀ ń bẹ́, wa at'imul qani'a wal mu'tar, ẹfun ẹni tí ò ní tí tijú tí ò lè béèrè, ẹ̀dẹ̀ fún ẹni tó ṣe pé òun náà lè béèrè lọ́wọ́ yín. Ló fi jẹ́ pé anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam ní ọdún kan ó ní kí àwọn èèyàn kan má tọ́jú ẹran léyà pamọ́ kọjá ọjọ́ mẹ́ta, torí pé ó fẹ́ kán fún àwọn èèyàn tí ò ní láwùjọ. Ṣùgbọ́n lè tọ́ padà sọ fún wọn ní kuntu nahaytukum an iddikhari luhumil adọ́yí fawqa thalath, mo ní ẹ má tọ́jú ẹran léyà kọjá ọjọ́ mẹ́ta. Òjíṣẹ́ ọlọ́ba ní sallallahu alaihi wasallam onífọkúlù ẹ̀jẹ̀ ń bẹ́, bákan náà wa tasaddaqu, ẹ ṣètọrẹ àánú ń bẹ́, wadakhiru, ẹ lè tọ́jú pamọ́ ń bẹ́. So nísìn a lè tọ́jú ẹran léyà pamọ́, ṣùgbọ́n tá a bá ní àwọn èèyàn tí wọ́n níjì, ẹ jẹ́ ká fún wọn lára àǹfààní iṣẹ́ ìjọsìn yìí òun lélẹ̀. Bákan náà ká máa rántí Ọlọ́run ọba, ká mọ̀ pé àwọn ẹran wọ̀nyí Ọlọ́run ọba ló tẹ̀ wọ́n lórí ba fún wa, kò ń ṣe mímọ̀ ṣe wa, kò ń ṣe pé torí pa lágbára jù wọ́n lọ. Nígbà tá a bá wúra wa, tá a wúra nkúmí, A rí wípé a lè dààmú. Ṣùgbọ́n Ọlọ́wọ́n ọba ó tẹ̀ lórí ba fún wa. Ajá tí ò tóbi tó rànkúmí tó bá dojúkọ ẹlòmí, a mọ̀ pé wàhálà bá ẹnìyẹn. Ṣùgbọ́n rànkúmí bó ṣe tóbi tó, àbí àgbò bó ṣe tóbi tó, àbí mọ̀lú bó ṣe tóbi tó, ọmọ kékeré gan lè máa dá sí ìdá sọ́hun. Ká mọ̀ pé Ọlọ́wọ́n ọba ló tẹ àwọn nǹkan wọ̀nyí lórí ba fún wa. Ọlọ́wọ́n ọba tó ṣe wọ́n lẹ́ran, tó ṣe wá lé èèyàn, ó yẹ ká dúpẹ́ fún Ọlọ́wọ́n ọba. Ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ni kadhalika sakharnaha lakum. Ọlọ́wọ́n ọba ní bẹ́ẹ̀ la ṣe tẹ̀ wọ́n lórí ba fún yín, la'allakum tashkurun, nítorí kẹ́lẹ́ bá mọ́ dúpẹ́ fún Ọlọ́wọ́n ọba ni. So àwọn nǹkan wọn yóò ń ṣe nǹkan tá là ń jẹ tá tún fi ń ṣe àwọn nǹkan ìbàjẹ́. Ẹlòmí wọn ló ń pẹran léyà, bẹ́ẹ̀ ló máa mutí, ni ó máa mú àwọn mukúmu, ni ó máa ṣe àwọn aṣekúṣe, yóò ló ń ṣe iléyà náà ni. Eléyìí ó kì í ṣàrẹ̀ ẹ̀sìn wa. Fine, àsìkò káyọ̀ ká dunnú ni, ṣùgbọ́n ayọ̀ wa, ìdùnnú wa gbọ́dọ̀ tún mú ẹ̀ṣẹ̀ dání. Bóòlù yóò ṣe pẹ̀rẹ̀ lálàájì tí ó ló ń pẹran léyà, tí ó tún máa mú ọtí pẹ̀lú ẹ, tí ó tún máa rọtí fún àwọn èèyàn, pẹ̀lú gbogbo àyà tó ń bẹnu Alkùránì pé ká jìnà sí ọtí múmú, pẹ̀lú gbogbo àyà tó ń bẹnu Alkùránì pé ká jìnà síbi àwọn ìwà àbàjẹ́. Àwa là ń sọdún ni, à ń jọ ni, a máa là ń pẹran, bẹ́ẹ̀ ni a tún máa mutí sí, àbí ká máa jó àwọn ijókíjó, kí ọkùnrin àtobìnrin kan máa lọ́mọ́ra wọn. Gbogbo eléyìí àwọn nǹkan àbàjẹ́ ni. Iṣẹ́ àpẹẹrẹ léyà, nǹkan tá a fi ń súnmọ́ Ọlọ́run ọba ni, kò ń ṣe nǹkan tá a tún fi ń jìnà sí Ọlọ́run ọba. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó sọ fún wa, ó ní kadhalika sakhara alakum. Ọlọ́run ọba ní òun tẹ̀ ẹ́ lórí ba fún yín àwọn ẹran wọ̀nyí, òun tẹ̀ wọn lórí ba fún yín ní torí pé kí ni? Litukabbirullaha ala ma hadakum, kẹ́ ẹ mọ́ gbọ́lọ́run ọba tóbi lórí pọ́lọ́run ọba fi ọ̀nà mọ̀ yín. Ọlọ́run ló ń tẹ̀ wọn lórí ba fún yín, litukabbirullaha, kẹ́ lè máa dúpẹ́ fún Ọlọ́run ọba, kẹ́ máa gbé tóbi, ala ma hadakum, ìpé Ọlọ́run ọba fi ọ̀nà mọ̀ yín. Fabashiril muhsinin. Ọlọ́run ní rẹ̀ ànábì, àwọn tán bá jẹ́ ẹni rẹ̀ tí wọ́n ń tọ́ ìlànà Ọlọ́run ọba, fún wọn ní ìró òdùnú. Torí náà àwọn nǹkan wọ̀nyí, nǹkan tá a gbọ́dọ̀ gbìyànjú láti lè utilize ni. Ọjọ́ 10 oṣù Zulhijjah tó ń bọ̀ wáyé, ká gbìyànjú láti lo àwọn ọjọ́ náà fún nǹkan dáadáa. Eléyìí jẹ́ nǹkan tí ó pàtàkì púpọ̀. Kọ́lọ́wọ́ bá subhanahu wa ta'ala kí ó ṣàánú wa. Náà àwọn tí wọ́n jẹ́ alálàájì náà, àwọn ló mọ̀ benefit ń bẹ. Gẹ́gẹ́ bí n ta sọ fún wa pé ká gba àwẹ̀, nǹkan tó dáa ni. Ẹni tó náà ṣiṣẹ́ ájì lè gba àwẹ̀, ṣùgbọ́n ọjọ́ Àràfá òun ò ní gbà ń tiẹ̀. Ṣùgbọ́n wa tá ń bẹ ńlé, káwa gba àwẹ̀ ọjọ́ Àràfá tá a bá tiẹ̀ lè gba mẹ́jọ tó ṣíwájú, eléyìí nǹkan tó dáa ni. Torí pé anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam ó ń sọ̀rọ̀ ń pa àwẹ̀ ọjọ́ Àràfá, ó ní ahtasibu ala Allahi an yukaffira as-sanata al-madiyata was-sanata al-mustaqbala. Ó ní tí ń bá gba àwẹ̀ ọjọ́ Àràfá, tí mo fi ń wá lọ́dọ̀ Ọlọ́run ọba ni pé kó fi ṣe ìfọ ẹ̀ṣẹ̀ rẹ̀, ìpa àṣìṣe rẹ̀ ti ọdún tó kọjá àti ọdún tó ń bọ̀ wá. So eléyìí dá púpọ̀. Bákan náà anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ni wípé oní ma min yawmin, kò sí ọjọ́ kan, akthar min an yu'tiqa Allahu fihi abdan minan nar, tí Ọlọ́run ọba tí máa gbẹ̀rúlà kúrò nínú náà, min yawmi Arafa, ju ọjọ́ Àràfá lọ, tó dáa ju ọjọ́ Àràfá lọ. Innahu la yadnu, ó ní Ọlọ́run ọba yóò súnmọ́ wa dé lẹ́fù wípé fayubahi bihimul malaika, yóò máa fi yangàn wájú àwọn malaika ipe máa arada Allah. Ẹ wo gbogbo àwọn wọ̀nyí tán kójọ, bóyá sí pléènì Àràfá ni, àbáwọn tí wọ́n kójọ tí wọ́n ń ṣí, tí wọ́n lọ ń kírun ìdí ní, kí ni nǹkan tán fẹ́ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba? Ní tán bá fẹ́ èmi Ọlọ́run ọba ó fún wọn. Bákan náà anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam ó sọ nù hadith rẹ̀ míì, ó pé tó bá di jọ́ Àràfá, Ọlọ́run ọba yóò máa sọ fún àwọn màláíkà wípé ẹ wo àwọn ẹrú mi, jáwú ní ṣọ́ọ̀sán gobran, ẹ wò wọ́n, wọ́n di wọ́n wá bá mi lẹ́ni tó ṣe wípé wọ́n fi gbogbo dúkìá wọn lẹ̀, gbogbo ìmúra tán mọ́ múra, wọ́n fi gbogbo ẹ lẹ̀. Ó di pé tẹ́ bá wò wọ́n, ẹ̀ẹ́rì wọn wípé irun orí wọn ó wọ́n unkempt ní. Bákan náà àwọn ẹsẹ̀ wọn ó ti gather dust. Kí ni nǹkan tí wọ́n ń fẹ́ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba? Èmi Ọlọ́run ọba mi ó fún wọn ní nǹkan tí wọ́n ń fẹ́. So gbogbo eléyìí nǹkan tí a gbọ́dọ̀ gbìyànjú láti utilize ni. Ẹni tó ń bẹ ńlé àtẹni tó ń náà ń bẹ ní Hajj ni.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ká gbìyànjú àti lò. Lára àwọn nǹkan tá a lè fi súnmọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó ní gbogbo eléyìí. Abẹ́lọ́wọ́ Ọba subhanahu wa ta'ala, ìwọ̀n bá tí a bára wa sọ yìí náà, kọlọ́wọ́ kó jẹ́ kó wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa, kó jẹ́ kí oṣù náà kó bá wa láyọ̀ àti àlàáfíà, kọlọ́wọ́ kó ṣe àforíjì ẹ̀ṣẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, kó fi ẹsẹ̀ wa rinlẹ̀ sí ojú ọ̀nà rẹ̀. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Subhanaka lahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.
Ní ìjọ ní ìbéèrè kan.
Naam. Naam.
Àwẹ̀ 13, 14, 15 yẹn, ṣé 13 tẹ ní àwùjọ ìgbà àwẹ̀ yẹn fáwọn tó máa ń gba àwẹ̀ 13, 14, 15 yẹn, ṣé kò ti negate?
Naam.
Ìkejì tí ọjọ́ àwẹ̀ mẹ́sàn-án tí bá bọ́ sí Saturday ńkọ́?
Naam, Alhamdulillah, salatu wassalam ala rasulillah wa ba'd. Anabuwa Muhammad sallallahu alaihi wasallam a máa gbàwẹ̀ 13, 14, 15 gbogbo oṣù tó jẹ́ oṣù Islam. 13, 14, 15 n tó dáa láti gbà ní, àbíká tí ẹ gba ẹni ọjọ́ mẹ́ta nínú oṣù Islam. Èyí tó bá wù kí ó jẹ́ ń bẹ́ nínú ìṣe anabi sallallahu alaihi wasallam mi, ó lè jẹ́ pé first Monday nínú oṣù Islam yóò gbà, bákan náà yóò gba alamisi tí ó tẹ̀lé àti alamisi tó tún tẹ̀lé èèyàn, á jẹ́ mẹ́ta. So ọ̀nà tí wọ́n fi ń gbàwẹ̀ mẹ́ta nínú oṣù, ó máa ń vary síra wọn. Ó lè jẹ́ 13, 14, 15, ó lè jẹ́ any 3 days nínú oṣù Islam, ó lè jẹ́ first Monday, Thursday tó tẹ̀lé àti Thursday tí ó tẹ̀lé. So ìta bá lò ní gbogbo ẹ̀ bá láìfi, ṣùgbọ́n ẹni tó ti use mọ́ kókó máa gba 13, 14, 15, ó wá lọ jẹ́ nǹkan tí ó lọ coincide pẹ̀lú ìpé ó jẹ́ 13, 14, 15 oṣù Zulhijjah, kí ni kíró yẹn bẹ́ẹ̀ ṣe? Kò ní gbà náà ni, kò ní gbà, torí wípé 13, 14, 15 Zulhijjah, à ń gbàwẹ̀ ní 13 rẹ̀, à ń gbàwẹ̀ ní 13 rẹ̀. So irú èyàn bẹ́ẹ̀ kò ní gba 13 tìyẹn, torí pé ẹni tí wọ́n yọ̀ǹda fún kó lè gba 13th àbí láti 11th, 12th, 13th, ẹni tó yọ̀ǹda fún òun lẹni tí ó ń ṣiṣẹ́ Hajj tó ní ẹran àdáyà tó yẹ kó pa, ṣùgbọ́n kò ní owó àti pa, gẹ́gẹ́ bí ìyàwó Aisha radiyallahu anha bó ṣe sọ ìpè lam yurakhas, kò sí gbàláyè láti lè gbàwẹ̀ fi ayyami tashrik, níbi àwọn ayyamu tashrik, an yusomna illa liman lam yajid al-adiya, ìpè kan gbà wọn àfẹni tí ó bá ní agbára àti pẹ̀ràn àdáyà. Now 10th of Zulhijjah ìyẹn no go area ni fún anybody. Ìpè ẹ mo á fẹ́ gba àwẹ̀ ní ọjọ́ 10th of Zulhijjah, no. Mùsùlùmí tó wá gbà àwẹ̀ ìrú yẹ bẹ́ẹ̀, ó ṣe Ọlọ́wọ́n Ọba subhanahu wa ta'ala, pé ọjọ́ jíjẹ múmu ni. 11, 11, 12, 13 náà àgbọ̀rọ̀ gbà. Àwọn tí wọ́n lè gbà làwọn tí a dárúkọ yẹn. So 13 ó lọ bọ́ sí àwẹ̀ta use mọ́ ká máa gba 13, 14, 15, ànígbà 13 yẹn náà. Wallahu a'lam.
Saturday yẹn.
Náà títí Saturday ní ìtò tẹ̀wọ̀n níbi àlàyé àwọn àfẹ́sìn, téèyàn bá ti dágbà bá láìfi, téèyàn bá gba a day before àbí yẹn gba a day after, ní tí ó tẹ̀wọ̀n nínú àlàyé àwọn àfẹ́sìn, torí pé anábẹ́wà Muhammad sallallahu alaihi wasallam ó ń sọ fún ìkan lára àwọn sahaba radiyallahu anhu ipe kò gbọdọ̀ gba àwẹ̀ ọjọ́ jùmọ́. So la yasumanna ahadukum yawmal jumu'ah, èèyàn kan yóò gbọdọ̀ gba àwẹ̀ jùmọ́ illa yasuma yawman qablahu aw yawman ba'da, àfi kó gba a day before or a day after. So a day after dẹ̀ ní láìsí tàbí ṣùgbọ́n Saturday ni ó jẹ́. So ó túmọ̀ sí pé ní a bá gba jùmọ́, ó lè gba Saturday. Bákan náà, tó bá gba Alamisi, ó lè gba jùmọ́. Ṣùgbọ́n kí ẹlẹ́yìn fẹ́ dá single out jùmọ́, èèyàn gbọ́dọ̀ gbá, gẹ́gẹ́ bí hadith tí ó nílẹ̀ nínú Sahih Bukhari, bákan náà Sahih Muslim àtàwọn tíra hadith mi náà. Hadith wípé ká má gba àwẹ̀ ní ọjọ́ Saturday, so àyàfi tó bá jẹ́ ọ̀ràn yẹn nìkan. So àágbọ́ hadith yẹn yé pẹ̀lú hadith tó ní ká má gba jùmọ́ àfi ká gba a day before àti a day after. So eléyìí ni reconciliation tí àwọn afẹ́sìn tí wọ́n ṣe lórí rẹ̀. Dó àwọn afẹ́sìn míì wọ́n gbà wípé ànígbà, ṣùgbọ́n èyí tí ọ̀gọ̀rọ̀ àwọn afáàtàn dólé lórí òun ni pé a lè gba Saturday tí a bá gba a day before or a day after. Wallahu a'lam.
Sọ fún wa.
Subhanaka lahumma bihamdik, ashhadu an la ilaha illa.